Tí ò bá ṣe pé mò ń ronú, mò ń wò ṣe sí ọ̀la, ó yẹ kí n na ayé rẹ̀ bàjẹ́. Irin ó fọ irin oṣù tó máa ń rìn kiri, ó sì mú ní bí mi.
Ẹ̀yin náà mo fi jọ.
Ẹnu sọ̀rọ̀, wọ́n fẹ́ bọ̀ ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Lukú. Bóò ni? Ọ̀rẹ́ mi, kí ló ṣe Lukú?
Kóró. Ó so ire. Ẹ̀mí ogo, ẹ̀mí ogo, ẹ̀mí ogo.
Lukú, kí ló dé tó wá ẹ̀ta mi báyìí? Kí ló ṣẹlẹ̀? Bóò ni? Ọ̀rẹ́ mi, kí ló ṣe Lukú?
Ó sì bí léèrè.
Ìwọ kọ́ ni mò ń bá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sú ọ̀ kankan, ẹ̀ sú ọ̀ títí ní títí ní báyìí, ẹ̀ sú ọ̀ kankan. Ẹ jẹ mí lówó láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún, ẹ̀ rí fún mi. Ṣé ẹ ti máa fún yín ní ìgbájú? Ẹ mọ̀ sàlẹ̀ jẹ ní. Ẹ sì èrè ní.
Láì sàkúkọ.
Ẹ jẹ́ sọ fọ́rẹ̀ yín, ẹ jẹ́ sọ fún wọn. Kí ni?
Ọ̀rẹ́ mi.
Ìwọ náà kókù, ọkọ̀kù, ọkọ̀kù ní àti ìbẹ̀rẹ̀ ọdún. Ó sì lé fún lówó rẹ̀. Fún lówó ju gbogbo àgbàyà.
Yóò wá mú kí Lukú máa ẹ́ńtà kó mọ tẹ náà mi. Màá wá disgrace ẹ, màá wá surprise ẹ. Sórí 1,000 yẹn ní sàn lónìí yìí ni Lukú wọnú mi. Sórí kan tí ó ṣẹlẹ̀ báyìí, kì í ṣe kí mi lówó lọ́wọ́ tí mo fẹ́ fún ọ, mo lówó lọ́wọ́. Àmọ́ mi kì í ní káàṣì ni, ló káàṣì la wà.
Ẹ ní káàṣì.
Ẹ kò ní sí káàṣì tó yọ. Nǹkan tí ó wàá ṣẹlẹ̀ báyìí, ó yá mi 3,000 lọ́wọ́ ẹ̀. Ọ wà yọ ₦1,000 tí òun yọ, màá tún wá surprise ẹ, màá fi 500 lé charges, ọ yọ 1,500, 1,500 tó kù ọ kò fún mi tó bá di tí bá délé lórí eré ìṣòwò rẹ̀ sí ọ.
Ó dá yín lójú nǹkan kan.
Àlọ́ ti múnú bí mi.
Bọ̀dá Tanwili, Bọ̀dá Tanwili sẹ́ ń gbọ́ wọn. Ń ṣe transfer 3,000 sí yín ní ìsìn.
Àní.
Tí n bá rí àláti.
Ọ̀rẹ́ mi, ọ̀sìn jókòó ń bẹ̀ wọ́n.
Ó yẹ pàká nọ́mbà yín.
9051081799. Ṣọ́ọ̀tì wọlé.
Kúrò.
Ṣọ́ọ̀tì wọlé, ta ló ṣe sí?
Ìní dátà. Ìsì ń kà mí lá. Ìní dátà. Ìdákun sẹ̀lẹ̀ ṣe sẹ̀lẹ̀ fún mi ní 5,000 kí n fi ṣe dátà. Kí n bá lè transfer 3,000. Torí mo ní. Ooo, mo sì ti wá gbàgbé báwọn.
Kò lọ fà, kò lọ fà, mọ́ fàájì nà. Sórí kan tí ó ṣẹlẹ̀ kì í ṣe nǹkan tó le. Ọ̀sà lówó nú àkáǹtì.
Mo ní ju 3,000.
Ó tún jù bẹ́ẹ̀ lọ, àbùṣe ti bùṣe. Nǹkan tí ó ṣẹlẹ̀ báyìí, ó lọ yáwó lọ́wọ́ síìmù ẹni, ó yá dátà gan lọ́tì ẹ̀yà kò ní, ó yá dátà, ó sì sáré ṣe 3,000 sí.
Kóró. Ó lè yan. Ó lè ní ọ, ó sì ń fa wọn fàájà òun fàájà wọn mọ lọ́wọ́. Nǹkan sí ọ ni. Jẹ́ wá gbé ọ débẹ̀. Àná lánàá yìí, charging point ATM ẹ̀ ó ti bàjẹ́.
Jesus!
Ó ti bàjẹ́. Ó ti bàjẹ́. Charging point ATM ẹ̀ ó ti bàjẹ́.
Jesus! Mo ti wá gbàgbé gan-an.
Báńkì rẹ̀ tún jò.
Báńkì mi ń jò.
Ó ti rántí. Ó ti rántí. Ó ti rántí.
Bọ̀dá Tanwili, àní mo ti gbàgbé, mo ẹ̀sẹ̀ rántí ní ìsìn. Àní wọ́n ní tẹ́ fi ní wá sẹ́lótépù, tẹ́ fi ní mú owó wá pé àwọn ò ra sẹ́lótépù táwọn ò fi bá ń lé àkáǹtì mi 10,000. Ní a lọ wá wá.
Ọ̀rọ̀ yìí ọ̀ọ́dún lẹ́sẹ̀. Lukú ọ̀lẹ̀ báńkì. Two fighting ẹ collaborate lórí mi. Lukú Táwílì olórí ibú ni.